Ẹ má bínú. Continuation of Baba Èkìtì and Ọmọlúkà in Àkúrẹ́. Iná tán lórí ìyẹn ni. Ohun tá à ń sọ náà ni wípé pátápátá làwọn bàbá wa là ń fọ́jú. Wọ́n ní kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀. Ojú àfọ́ ìfọ́tán.
Ìjà ló ń dálẹ̀.
Torí pé àwọn bàbá wa ò fọ́jú yẹn láfọ̀tán gbà yẹn lọ́hùn òun ló fún àwọn Fúlàní lẹ́nìí láti wá máa talẹ̀ ní Àkúrẹ́. Àkúrẹ́ tá à ń sọ yìí, pure Yorùbá land ni. A lè máa sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kán níbò ní ti Àkúrẹ́ ti jẹ́. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ̀ dáhùn? A lè máa sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kán ní kí Dèjì Àkúrẹ́, ọba Dèjì Àkúrẹ́, kó lọ jókòó bì kan.
Kó lọ jòkó pé báwo ni tiẹ̀ ṣe jẹ́.
Torí ọmọ Oòduà ní gbogbo wa, ìran bàbá wa ló nílẹ̀. Kí ló dé? Ẹ já jà fún òmìnira wa. That is the only solution. Táwọn kan bá gbé another agenda jáde síta, wọ́n fẹ́ fi gbá wa ni. Mo sọ kọ́kọ́ lọ lẹ́ẹ̀kan, mo ní unity tó sọ̀rọ̀ yẹn láàrin media, kì í ṣe láàrin media nìkan, láàrin àwọn bàbá wa.
Nìkan.
Àwọn kan wà, àwọn bàbá wa kan wà sì tẹ́ pera wọn ní ọmọ Awólọ́wọ̀. Ojú wọn ní iṣẹ́ rere táwólọ́wọ̀ ṣe lẹ̀ tó dẹ̀ ṣe
Tó dẹ̀ ń kú, wọ́n dẹ̀ pera wọn lọ́mọ Awólọ́wọ̀.
Wọ́n
Wọn ò dẹ̀ ṣe anything lé lórí.
Bìkítà lé lórí. Now, tá a bá fẹ́ fúnra wa ní unity bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn bàbá wa kútúpòwe kan, wọ́n ní àìrìnpọ̀ ejò ní
jọmọ ejò níyà.
Wọ́n ní tí sèbè ń kọjá lọ, paramọ́lẹ̀ Kí àgbà
tó tẹ̀lé. Òjòlá wá dúró, òjòlá bàbá wọn ń wọ́ rúrú bọ̀.
Kò sí bí ọdẹ yẹn ṣe gbóyà tó tó lóògùn tó.
Àṣà.
Jìnnìjìnnì àkọ́kọ́ bo. Àwọn kíní tí wàá mọ̀ wípé ògo tó ń bẹ ní ilẹ̀ Yorùbá táwa ò rí, táwọn ti rí yẹ, wọ́n mọ̀ pé tí ìmọ̀ wa bá ṣọ̀kan, wọ́n á defeat wa. Let me give you one example.
À ń gbọ́ yín.
Lára àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ fún wa, táwọn bàbá kan sọ ní ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ní number one ọba.
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ Yorùbá.
Lẹ́yìn ẹ̀, Aláàfin Ọ̀yọ́.
Lẹ́yìn ẹ̀ l'Aláàfin.
Àwọn Fúlàní kan ló lọ dúró sẹ́yìn Aláàfin Ọ̀yọ́ pé má gbà, because ní ilẹ̀ Yorùbá, jagunjagun ní Aláàfin Ọ̀yọ́, ó ní agbára, òun lọ́ba tó lágbára jù.
Bẹ́ẹ̀ ni.
The can be ló ti ní fi ní orí ọ̀fẹ́ to dominate all the majority ilẹ̀ Yorùbá, tó fi ní empire. Wọ́n wá ní má gbà fún Aláàfin Ọ̀yọ́, mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ní number one.
Wọ́n mọ̀.
But àwọn Fúlàní yẹn wá kó sí wo, má gbà fún, ìwọ ní number one.
Wọ́n
Wọ́n tún lọ bá Ọọ̀ni of Ifẹ̀ náà, má gbà fún. Ìjà yìí, òun lè fi rí nígbà yé.
Adéyẹmí Aláàfin àti Okùn Adé Olúbùṣe, àwọn méjèèjì.
Àwọn ìlú kan wà lẹ́yìn Aláàfin Ọ̀yọ́. Àwọn ìlú kan wà lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀. Mẹ́wàá tó dẹ̀ yẹ ká papọ̀ sọ́nà kan, tá a bá papọ̀ sọ́nà kan, tá a tọ̀ sọ́nà kan, kí ni wọ́n ní ó máa ṣe?
Ahó.
Àwọn Fúlàní ló dẹ̀ wà ń bẹ̀ because they don't want the Yorùbá to be unite. Torí pé tán mọ̀ pé tá a bá unite, ọwọ́ ọwọ́ wọn ò ní ká wa.
Bá lè papọ̀, Àti ṣẹ́gun A ti ṣẹ́gun wọn.
So this is time for us ká jí, ká tún sùn, ká ronú, ká mọ ọmọ ẹni tí à ń ṣe. Either you are Ìkálẹ̀, you are Èkìtì, you are Ẹ̀gbá, you are Lagos, you are Ọ̀ṣun, Ògbómìnà, Ìjẹ̀ṣà, kínní.
Ẹ dárúkọ Àkókò.
Àkókò, you must believe that you are a Yorùbá. Bí ọ̀rọ̀ tí kábíyèsí yẹn ṣe sọ, ó ní before ká tó jẹ́ Nàìjíríà ní lọ́kàn pé Yorùbá ni ẹ́.
Bẹ́ẹ̀ ni, o ti ń Yorùbá.
Ilé ládẹ̀ ń wò ká tó sọmọ lórúkọ.
Sọmọ lórúkọ.
Náà majority àwọn èèyàn wa tó wà l'Amẹ́ríkà, ìbẹ̀rù wà láwùrán wọn.
Wọn ò lè wálé.
Canada, London, wọ́n ń bẹ̀rù ọmọ wọn dẹ̀.
Àti wálé dogun.
Àwọn bàbá wa, orin tá a bá lẹ́nu wọn ni pé wọlé wọlé wọlé.
Ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù, wọlé.
Orí ẹ ti wáyé padà, má wọlé.
Má wọlé, ilé bàbá ọmọ tí ń bọ ọmọ lẹ́rù, má wọlé o.
Because the problem of the Nigeria, gbogbo tá à ń sọ yìí, the root of the problem tó tí Yorùbá gbé lórí òun náà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwa la rú.
Àjòjì orúkọ, orúkọ máa ń ròyàn. Orúkọ ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ènìyàn. Ẹ lọ nínú odù Ifá gan, ẹ lọ kà á. Nínú Mùsùlùmí, ẹ lọ kà á. Nínú Bíbélì, ẹ lọ kà á. Orúkọ ṣe pàtàkì. Orúkọ ṣe pàtàkì. Ìbéèrè tó yẹ ká máa bíra wa léèrè: what is the meaning of Nigeria? What is the meaning of ọmọlúàbí?
Olórúkọ a máa roni.
Yes, what is the meaning of Nigeria? What is the meaning of ọmọlúàbí? Ká jọrọ méjèèjì papọ̀ mọ́ra wọn, èwo ló ní ìtumọ̀ tó dára?
Ọmọlúàbí.
Nàìjíríà.
Nàìjíríà.
Wọ́n perúkọ wa mọ́ omi. The worst part of it, aṣẹ́wó gan ló tún fún wa lórúkọ òun olóṣó.
Àwa dá orúkọ tí Ọlọ́run gan tó ti lẹ̀ mọ́ wa látòdì ọ̀run wá, àwa bọ́ọ̀lẹ̀ ọmọlúàbí, àwa tẹ̀lé orúkọ olóṣó lọ.
Àwa jẹ́ orúkọ Olóṣó.
Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún wa. Nígbà tá a wo àkọsẹ̀jáyé Yorùbá, ohun tó ń pè ní Nàìjíríà yẹ, àkọsẹ̀jáyé wa kò bá mú.
Kò bá mu rárá rárá.
But àtorí ìtìjú, wọ́n wá sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá di ojó. Àti wá rí àwọn ọmọ wa tó sọ wípé ilé bàbá wa ò lè wú lójú wa, bí Sunday, olóyè Chief Sunday Ìgbòho. Yorùbá yìí náà tún ń lò láti gbógun ti Sunday Ìgbòho. Ẹni tó fẹ́ gbà wá, thank God pé ọmọkùnrin yẹn jáde síta, pé Sunday Ìgbòho jáde síta. Tí Sunday Ìgbòho ò bá jáde síta, millions of Yorùbá ìbá ti kú. Àbá máa wọlé tọ̀ wá, máa pa wá bí ìgbà tẹ́nìyàn bá pa ẹran ni. Sunday Ìgbòho tí Ọlọ́run wá fẹ́ fi tó fi ṣe saviour lé wa lórí, Fúlàní tún lu ọmọ Yorùbá against it, ẹni tó ń fight for freedom wa, pé enough is enough. Kó o lóko, kó o má lè lọ sóko bó ṣe wù ẹ́, káwọn máa pa ẹbẹ nípa ẹran.
Ẹ wá ló jẹ òní wọn nílùú.
Ohun tó dẹ̀ ń sọ nígbà yẹn lélẹ̀ pé tí àwọn àgbẹ̀ wa ò bá ti lè lọ sóko tán sá, wàhálà máa ṣẹlẹ̀ o. Wàhálà yẹn ló ti ń ṣẹlẹ̀. And this is time for us láti dìde pé we need our freedom, not temporary one. Kì í ṣe freedom àtẹnujẹ.
Kì í ṣe Temporary freedom, freedom, temporary freedom. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà, temporary freedom òun ni regional government. A fẹ́ regional government because regional government ti wà rí, ẹnìkan ló dé tó gbẹ́sẹ̀ lé, tó lòun ò fẹ́ mọ́. Ah, tẹ́ bá tún tó bá tún fún yín sí kí l'assurance yìí pé tẹ́lòmíì bá dé pé kò tún ní gbẹ́sẹ̀ lé? Tẹ́lòmíì bá dé, á tún gbẹ́sẹ̀ lé, á tún sọ fún yín pé òun ò fẹ́ mọ́. Ṣùgbọ́n iná pè ní total sovereignty, total independence, kò ṣeé gbà lọ́wọ́ èèyàn. Òmìnira pátápátá kò ṣeé gbà. Tó o bá ti gbà á, kò sẹ́ni tó lè sọ fún Amẹ́ríkà sí pé kò ń ṣe orílẹ̀-èdè mọ́. Kò sẹ́ni tó lè sọ fún UK pé kò ń ṣe orílẹ̀-èdè. Kò sẹ́ni tó lè sọ fún Egypt, Ethiopia, gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyí, kò sẹ́ni tá sọ fún pé wọ́n ń ṣe orílẹ̀-èdè, torí òmìnira tí wọ́n ní, òmìnira pátápátá ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n fún ẹ ní regional, tó lè dọ̀la kí president míì dé kó lòun ò fẹ́, kó wọ́gi lé, kò dẹ̀ sí ní tẹ́ fẹ́ ṣe.
Àtúpadà sí school.
Àtúpadà sí square one. Ṣùgbọ́n total freedom ẹ, ìwọ ló ní. Mind you, mo fẹ́ sọ kinní kan fún yín. Bàbá Èkìtì ló wá láti Èkìtì tó wá kí Ọmọlúkà láìpẹ́. Èmi náà máa gbéra, mo tún lọ ọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan sọ sí mi lọ́kàn tá a sọ lẹ́ẹ̀kan, bàbá Èkìtì. Kí lọ̀rọ̀ yẹn? Wọ́n ní oore gan níwọ̀n. Oore làwa ọmọ Yorùbá ṣe fún gbogbo àwọn ẹ̀yà wọ̀nyí tó fi gígùn wa lójú yìí o.
Oore níwọ̀n o.
Oore níwọ̀n. Àìmọ̀rí kọ ìfi àjẹ́ bàbá Èkìtì mórí kọ. Ó máa ń kọrin dáadáa nù ṣọ́ọ̀ṣì òun wa sẹ́mọ̀ pé ìbàjẹ́ oore níwọ̀n.
Olómú Ibo làwọn fẹ́ máa poison Yorùbá.
Ibo láwọn fẹ́ máa poison Yorùbá, Fúlàní náà ń ṣe tiwọn.
Gbébọn tiwa.
Wíwàrà sáwọn people yìí bá dé láyé ìgbà yẹn, àwọn bàbá wa lé wa, wọn ní ká dìde, ẹ máa lọ sẹ́yìn kùlé, àlejò ti dé. Wọ́n á fún wọn láàyè, gbogbo wọn á jókòó. Àwọn bàbá wa ṣàlejò wọn, wọn á entertain wọn, kódà wọn á tún ní kán sùn sórí ibùsùn tó yẹ ká sùn sí. Wọn ní ká fún àlejò láàyè. Àlejò tá a fún láàyè, àwọn náà fi gígùn wa lójúlé ni o. Àwọn ní ò jẹ́ ká rẹ́ ní ọ̀nà ìgbà yìí o. Àwọn ní ò jẹ́ ká rí kankan ṣe tán, ní ká máa poison wa, ká máa fìyà jẹ wá. Á tún ṣoko, wọn á tún wọnú oko, wọn á jẹ, wọn á babẹ̀ jẹ́. Láìsí wọn, a lè jẹun. Bá a bá lọ sóko tá a gbé nǹkan, wọn á lọ síbẹ̀, wọn á babẹ̀ jẹ́. Àfi tá a bá rí láìlé wọn, àfi tá a bá rà lọ́wọ́ wọn. Gbogbo oúnjẹ tán kó wá fún wa, ẹ̀yin mọye tán ti poison nínú oúnjẹ yẹn ni. Ẹ̀yin mọjọ́ tí Ìgbò ti ń poison wa ni. Ìgbò la ṣe fake drugs, Ìgbò la ṣe fake wine. Mo rí kan lánàá.
Méjì ẹ̀mí tó ti gbà lórí fake
Fake wine lórí fake coke, fake coke, fake part, oríṣiríṣi iṣẹ́ ọwọ́ ọmọ Ìgbò. Wọ́n dẹ̀ ń fún wa, àwa dẹ̀ ń gbà, á dẹ̀ ń gbé e mì, ikú dẹ̀ ń pa wá díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bọ́mọbìnrin yẹn ṣe sọ. Anyway, èmi ń sọ eléyìí ní ẹ̀yin Yorùbá, ẹ jí. Tá a bá ti gba orílẹ̀-èdè wa, á mọ́ra wa. Ẹni bá kọjá yẹ, á ṣẹ́pè fún, àfàyè lálàṣẹ fún, á fi ògùn ládé ṣẹ́pè fún, á fi gbogbo nǹkan ṣẹ́pè fún, á mọ́ra wa so that we will be able to understand each other. Ẹ wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ní èdè kan ṣoṣo, ẹ wo bó ṣe ń grow, ẹ wo bó ṣe ń develop. Ẹ wo India, ẹ wo China, ẹ wo America, ẹ wo kíní, ẹ wo bó ṣe ń develop. Gbogbo wọn pápátá náà ń dìde tán dẹ̀ ń grow, but àwa.
Wọ́n kọ́ ìlànà ìṣẹ̀dá wọn lẹ̀ ni.
Ẹ jẹ́ ká jí.
Orílẹ̀-èdè tó bá ti kọ ìṣẹ̀dá wọn lẹ̀, wọ́n máa ń jìyà ni. Bí ènìyàn bá wà lóko ẹrú, Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbàgbé orísun lẹ́ ń sọ yìí o.
Tẹ́nìyàn bá wà lóko ẹrú, tó bá wà lóko ẹrú, tó máa ń fún ẹ ní chicken jẹ láàárọ̀, chicken lọ́sàn-án, chicken lálẹ́, ẹrú náà sì ní ẹ́. Abẹ́ ẹ gbọ́ mi? Ṣùgbọ́n tó bá wà ní òmìnira, tó bá wà lómìnira, bó bá mu gàrí láàárọ̀, tó mu gàrí lálẹ́, tó fẹ́ balẹ̀ lálẹ́, inú ẹ̀ máa dùn.
Kò sí ní tó dàbí òmìnira, kò sí ní tá a lè fi òmìnira wé, àfi tá a bá máa parọ́ tanra wa. Kò sí.
Bàbá Èkìtì, ká tó wá máa lọ, ẹ já dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn wa.
Ẹ lákòókò Ká tó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn, ẹ já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́
Gbogbo àwọn alátìlẹyìn wa pátá tẹ́ ń fi iṣẹ́ yìí ń wú wa lórí.
Já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni Já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú.
Ẹ máa dúpẹ́. Tó mọ́jú.
Ọ̀pọ̀ ènìyàn
Èèyàn ni ò tiẹ̀ wò wá.
Ká dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè tó ṣojú tó ṣẹ̀yìn nínú gbogbo àwọn tó kù tán pera wọn ní Awólọ́wọ̀ followers.
tó yè
Ọmọ Awólọ́wọ̀ ni wọ́n.
Bàbá Ìtayọ.
That they work with Awólọ́wọ̀. Bàbá yẹn nìkan ni ò sọ vision Awólọ́wọ̀.
Ó bàbá Tayọ.
Òun nìkan ni ò sọ vision bàbá yẹn nù. Ẹ understand? Ọ̀pọ̀ rí owó, wọn kẹ̀yìn sí vision yẹn pé vision yẹn bá máa kú kó kú. Nígbà tí bàbá yìí dé, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló wá pé àwọn káwọn máa sọ̀rọ̀ ní APC bí Adébánjọ ṣe ń sọ̀rọ̀, pé wọ́n wá sọ pé no, Yorùbá ló kó tó ń fẹ́ fọjọ́ ayé òun sí.
Bó ṣe ń sọ.
Ká dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Bàbá at age of 90 years tó yìí, ọ̀rọ̀ Yorùbá ó mọmú láyà wọn. Ọ̀rọ̀ Yorùbá lé wọn kúrò ní ilé tán fọ ọjọ́ ọ̀dọ́ wọn kọ́, torí tí bàbá bá wà nílé, ọ̀tá Yorùbá ti pa wọ́n. Ọpẹ́ wa tó wá lọ sọ́dọ̀ bàbá wa Aníyíkáyé General.
General.
Akọni ọmọ, ààrẹ tó ju ààrẹ lọ, bẹ́ẹ̀ mi ṣe máa ń pè é. Bówó ẹlòmíì kò bínú.
Unkutable.
Bówó ẹlòmíì kò bínú.
Ààrẹ tó ju Bàbá Èkìtì.
Bẹ́ẹ̀ ni. Bówó ẹlòmíì kò bínú, ààrẹ tó ju ààrẹ lọ ni. Ibà títí wa nìyẹn.
Ibà tiwa.
Báṣọ̀run, Báṣọ̀run.
Báṣọ̀run of Yorùbá land.
Olóyè ṣe Sunday ọmọdé Yẹmọ Ìgbòho kì í ṣe tẹnu. Iṣẹ́ tó ní kálukú bá ṣe ni ó mọ tọ́ka sí tí ènìyàn jẹ́.
Tó jẹ́.
Tí Sunday Ìgbòho ò bá jáde ní time tó jáde yẹ, òkú òkú á ti sùn nílẹ̀ Spirit ní mind ẹ̀, spirit yẹn náà ń pè ní pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní.
Ọmọ Yorùbá ti kú jù, wọ́n ti kú jù.
Adúpẹ́ lọ́wọ́ Chief Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá pé kò tiẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó sú òun. Àwọn náà ń gbàdúrà fún pé ọ̀rọ̀ ọmọdé Yẹmọ ò ní sú Ọlọ́run o.
Láṣẹ Ọlọ́run.
Lágbára Olódùmarè.
Láṣẹ Èdùmàrè.
Pẹ̀lú gbogbo àwọn Yorùbá World Media, ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn kún.
Wọ́n ṣe gudugudu Iṣẹ́ náà ń ṣe.
Iṣẹ́ ni wọ́n ń ṣe. Mo lè sọ.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ Dr. Zabi tó jẹ́ chairman lọ́wọ́lọ́wọ́.
Mo lè sọ àwọn ò gbowó lọ́wọ́ anybody, àwọn ń ná owó wọn.
Iṣẹ́ náà ṣe.
Irú àwa tó tún wà nílé àti sọ fún wọn pé àìmọye gbàgbé máa Dr. Zabi, mo fẹ́ ra data mi lówó data.
Ẹbí jà Ẹ fi kan ránṣẹ́, òun á tún fi ránṣẹ́.
Má dẹ̀ ti ṣe wọn.
Gbọ́dọ̀ àwọn fúnra wọn mọ bí Nàìjíríà ṣe rí.
Ìdí ẹ̀ ṣe pé wọ́n ṣe torí owó.
Máa yẹ ẹ, bàbá kì í ṣẹ́rù ń bà yín ni tẹ̀ ṣáà ń bójú wẹ̀yìn wẹ̀yìn wẹ̀yìn.
Àkúrẹ́ ni mo Àkúrẹ́ máa gbé bọ̀.
Ẹ máa ń gbé bọ̀bọ̀.
Kò lè wọlé, kò lè wọlé. So
Lẹ́yìn ń bẹ̀rù ni, ẹ ní sùúrù fún wa, à ń bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, all the Yorùbá World Media Pátápátápátá, látòrí mummy wa, Dr.
Pátápátá.
Sabi, Queen Ara,
Zabi, Queen Ara, bàbá wa Òòṣà ńlá, bàbá ọmọ borí owó, Bàbá Fatai Ògúnríbidó, Òòṣà ńlá Ọláyọmí Kóìkí, White Lion, Àkàlàmàgbò, àṣà tí wọn, gbogbo wọn, mélòó la fẹ́ dárúkọ nù wọn?
Bàbá Fatai. Ta ló tún wà ń bẹ̀? Ọláyọmí Kóìkí, Àkàlàmàgbò, Àṣà tí ìṣe, all the member of Yorùbá World Media, Pẹ̀lú ẹ̀yin alátìlẹyìn wa
World Media. Pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa support.
Ẹ̀yin Tí ẹ ro, mo mọ̀ pé ìwà mi ò dáa, ṣùgbọ́n ẹ̀ ń ro ti Yorùbá Nation mọ́ mi lára. Mọ́ ìwà ẹ̀ ń ro ti Yorùbá Nation mọ́ mi lára, ẹ̀ dẹ̀ ń ro ti Sunday Ìgbòho mọ́ mi lára, ẹ̀ ń ro ti bàbá Akíntóyè mọ́ mi lára pé la bí ọ̀tá bá fẹ́, bí ọ̀tá kọ̀, àádélẹ̀ lè rí wa.
Dandan.
God bless you all.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín o. Ẹ bàbá Èkìtì, ẹ gúnlẹ̀ láyọ̀. Èmi náà ń bọ̀ lọ́dọ̀ yín.
No problem.
Bàbá Èkìtì ti jẹyán bí o, èmi náà tó máa tún lọ sọ́dẹ̀, máa lọ jẹyán mi padà.
Ó di dandan.
Ẹ má gbàgbé o, ojú òní tì yín.
Iṣẹ́ Yorùbá Nation
Ẹ send owó mọ́tò sí bàbá Èkìtì torí màá gbowó mọ́tò náà tèmi náà bá lọ ọ̀dọ̀ ẹ̀.
Iṣẹ́ Yorùbá Nation ò dúró.
Kò dúró, àwa ń continue.
Àwa ò ní dúró.
Ó ní tó torí ẹ̀ wá, adẹ̀tíjọ sọ, iṣẹ́ ń tẹ̀síwájú.
Àwọn bàbá kan sọ wípé wọ́n ní ká má máa sọ pé ní kúkú ní yíyè, ká máa sọ pé ní yíyè.
A ní kú Ní yíyè, a máa gbà, ó máa sojú gbogbo wa ni, kò ní ṣẹ̀yìn wa.
Yorùbá Nation máa gbà. Ẹ̀hún náà láti jọ ń rí i.
Bó dẹ̀ ṣe wà nìyẹn.
Èmi ló kàn, èmi ló kàn, ọmọ wa ni a ní wọn ò ní bí millions of Tinubu débẹ̀ wọn ni.
Wọn ò lè ṣe nǹkan kan, kò sí nǹkan tán máa ṣe.
It's better we have our own Ògbó ni bàbá rà ni ó ní káwá ó la sọ ó tẹ́ni.
Ṣé kò a kì í fìlẹ̀ ẹ̀ báyìí. Tẹ́ni Tẹ́ni.
Yorùbá land is our own.
Bàbá Èkìtì, mọ́tò fẹ́ wọlé.
Let us fight for it.
Má jẹ́ kí landlord fire mi.
God bless
Ẹ ṣé o, àdúpẹ́ o. Ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá wa pín program yẹn. Ẹ má dẹ̀ gbàgbé Èkìtì, Bàbá Èkìtì ẹ YouTube, ẹ lọ bá wa subscribe sí. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín o. Bàbá Èkìtì TV, ẹ lọ subscribe sí ní YouTube. Ẹ bá ti ń subscribe sí tọmọlúkà, ẹ subscribe sọ́dọ̀ Bàbá Èkìtì ní YouTube wọn. Ẹ ò láìpẹ́ mo máa dọ́dọ̀ wọn, gbogbo ẹ̀ la máa jọ ṣiṣẹ́ lé lórí. Ẹ bá lọ bẹ̀, ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Thank you so much.